Àṣàkáṣà apá kejì. Ẹ káàbọ̀ sí Ìrètí TV. Kí á tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti bá mi subscribe sínú channel yìí. Kí ẹ dẹ̀ má gbàgbé láti bá mi like fídíò yìí. Ìrètí TV. Sinimá tuntun tí a pe àkọlé rẹ̀ ní Àṣàkáṣà apá kejì. Nínú sinimá yìí, a rí wípé ó ní àwọn ọ̀rẹ́ mẹ́rin kan tí a mọ̀ sí Démiládé, Bọ́lá, Bímbọ́ àti Aishat. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí fẹ́ràn ọkùnrin púpọ̀ débi wípé wọ́n máa ń pín ọkùnrin kan mọ́ra wọn lọ́wọ́ ni. Tí ìkan bá ti fẹ́ ọkùnrin kan, á tún gbé fún ìkejì débi orí ẹlẹ́ẹ̀kẹta títí dé ẹlẹ́ẹ̀kẹrin. Nínú ẹ̀ náà ni a ti rí wípé Aishat sọ wípé kò wu òun kí òun fẹ́ ọkùnrin kankan àbí kí òun bímọ kankan fún ọkùnrin kankan, torí Aishat jẹ́ obìnrin tí ó ní ìgbéraga lọ́wọ́, tí ò sí ọkùnrin kankan tí ó jọ lójú. Oríṣiríṣi la ó máa rí. Sinimá yìí jẹ́ sinimá tí ó kọ́ ènìyàn lọ́gbọ́n púpọ̀. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti bá mi subscribe sínú channel yìí, Ìrètí TV, kí a lè máa já yín sí nípa àwọn sinimá tuntun tí ó ń bọ̀ lọ́nà nínú Yorùbá movie industry.